Torí àwọn kan ń sọ fún wa wípé báwọn kan ni wọ́n gbé ìmáàmù yìí wá, àwọn kan ni wọ́n sì ń tì lẹ́yìn, àwọn kan ni wọ́n sọ fún wípé nìṣó máa lọ. Ẹ dákun, àwọn tá a wí yìí, kí lè ròǹgbà wọn gan-an, kí ni wọ́n fẹ́ gbà lórí ọ̀rọ̀ yìí? Torí èmi ń sọ fún gbogbo ayé lẹ́ni pé ìmáàmù Tọ́lá Yunusa, ìmáàmù ọmọ dáṣẹ́ jẹ́ o. Àwọn kan ni wọ́n sọ pé nìṣó. Àwọn tí wọ́n wá wípé kí wọ́n nìṣó yìí, ní tá a dá sílẹ̀ ni pé kí lè ròǹgbà wọn gan, ṣé ọba náà fẹ́ bá fà á ni? Ṣé yìí wọ́n àbí ẹ̀sìn náà ló débẹ̀? Ṣé ipò ìmáàmù yẹn náà ló débẹ̀? Torí pé àwọn kan ni wọ́n sọ pé nìṣó, tí a sì mọ̀ pé inú ọmọ ìlú náà sì ń gbogbo wọn. Àwọn kan ni wọ́n ń gbé owó lẹ̀. Àwọn bloggers tí ẹ rí tí wọ́n ń sọ̀rọ̀ fún dókítà yìí, dókítà Dàpọ̀ yìí, àwọn èèyàn kan ni wọ́n sponsor wọn. Mo gbọ́ ọ ni tí mo sì wá díẹ̀ dáadáa tí wọ́n jẹ́ kí n yé mi pé ẹ wo irú Àmọ̀tẹ́kùn yẹn, owó tí ń gbà lóṣù lé ní 230,000 naira. Ọgbẹ́ machine fún. Àmọ̀tẹ́kùn ò dẹ̀ kí ń ṣe mùsùlùmí, kírísítẹ́nì ni. Àwọn kan sì ń bẹ jásí pé inú mọ́ṣáláṣí yẹn ni wọ́n ń sùn, wọ́n ń gbowó ọ̀sẹ̀ ni wọ́n ń gbà lọ́sọ̀ọ̀sẹ̀, wọn ò níbi tí wọ́n ń lọ. Ní tèmi wọ́n fẹ́ fàyọ ni pé àwọn èèyàn yìí táwa náà sì mọ̀ kankan mọ díẹ̀ nù wọn. Mr. Azeez Túndé, ẹ ṣeun, ẹ káàbọ̀. Àjọṣètò náà ni. So ètò ẹni ni pé àwọn tí wọ́n sponsor lu àáfàá tá à ń dakọ̀ Dr. Dàpọ̀ yìí tí wọ́n ń fún lówó, torí mo gbọ́ dáadáa pé even ìmáàmù fún rẹ̀ gan tó ló ó ti so fẹ́ lọ́ngbà kan nínú àwọn bàbá olówó yẹn ni wọ́n sọ fún pé ó gbọ́dọ̀ lọ. Kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀? Kí ni èròǹgbà wọn lórí Ògbómọ̀ṣọ́? Kí ni èròǹgbà wọn lórí ọba wa Ghandi Afọlábí? Kí ni èròǹgbà wọn lórí Islam? Torí mo believe wípé tí wọn ò bá máa kún dókítà yìí lẹ́yìn ni ọ̀rọ̀ yóò ní tó báyìí láéláé. Wọ́n torí pé tógìrì ò bá lanu, aláǹgbá ò ní wò kiri. Àti ní first caller, ẹ máa pè wọlé. Ẹ káàsán, ẹ rà sá o. Bọ́lá tí ń pè wá. Ẹ ló wà ń gbọ́ yín o. Naam, Àwọlá Jímọ̀, sábìsì ọ̀dọ́ yín o. Yes sir. Hello. Bóyá kẹ kọ́ọ̀tì ẹ̀kẹ́ tún pè padà, sáfìsì yẹn ò dáa. Ẹ kọ́ọ̀tì ẹ̀kẹ́ pè padà, sáfìsì yẹn ò dáa, ẹ pè padà. Àwọn tí wọ́n sponsor dókítà yìí tí fi dé pé ó wá di pé dandandandan àbí kí n kú sórí ogun ológun yìí, àwọn kan wàlẹ́, àwọn kan ni wọ́n ń bẹ́ǹdì rò tó rò fi ń ké, àwọn kan ni wọ́n ń bẹ lẹ́yìn rẹ̀ tí wọ́n sọ fún pé máa nìṣó àwà lẹ́yìn rẹ̀, àwọn kan ni wọ́n ń gbé owó lẹ̀, àwọn kan ni wọ́n ń lo àwọn tọ́ọ̀gì yìí pé ẹ máa bàjẹ́ nìṣó lọ, a sì rí wọn lọ́mọ ìlú. Kí ni èròǹgbà wọn? Kí lẹ́yìn yẹn rí sí i? Tóyìn ní parọ́ fún yín, táwọn ẹni yìí náà bá jáwọ́, ìdá kí wọ́n jáwọ́ àbí kí wọ́n jásẹ̀, ọ̀rọ̀ yìí ò ní yanjú o. Wọ́n ní amúgùn ọrọ̀ ẹ wọ́, ó ní òkè lẹ́hùn ẹ̀ wò sàlẹ̀. Àti pé ìdá àwọn ìyẹn gan, kí ni ìdájọ́ àwọn tá à ń sọ yìí? Ṣé àwa léèyàn kankan ní Ògbómọ̀ṣọ́ mọ́ tó lẹ́nu ni? Sáwọn nìkan ni wọ́n lówó ni tí wọ́n fi ń fi owó wọn da ìlú láàmú, tí wọ́n ń fi owó wọn tí wọ́n fi ń da kábíyèsí gangan fúnra wọn láàmú, torí pé wọn ò gba ẹni tí ò bá ti fún ìlú nísinmi, olórí ìlú yẹn ni wọ́n ń dà sí wàhálà. Ṣé àwọn táwa ń wí yìí, àwa ní wọn wá ní àwa kò wá sẹ́ni kankan lẹ́yìn ságbára ẹnìkan wá ká wọn ni. Ẹ já òpé òkè Ọlọ́run fún Ọlọ́run apá Ọlọ́run kò sẹ́ńtàpá Ọlọ́run ò ká sí gbogbo wa náà làwa ń bẹ̀rù wọn. Tí wàá ń já sí pé àwọn tá a wí yìí bá dé sí tó ń sìn tá a bá lè dákọ wọn nísìn báyìí, wọ́n fẹ́ ká dákọ àwọn ní tá a bá dákọ wọn nísìn báyìí, station yanu. Wọ́n ti rán àìmọye àwọn èèyàn, wọ́n ti hàn wọ́n lè mọ̀ lórí ọ̀rọ̀ pé tọ́líà yìí ò ní kó ń bẹ̀. Bọ́dẹ̀ ń ṣèwádìí dáadáa, wọ́n dẹ̀ fi ń yé mi wípé àwọn ènìyàn yìí sì dúró lórí pé Ìmáàmù Tọ́líà sẹ̀, àwọn ènìyàn, àwọn ènìyàn, àwọn ènìyàn, gbogbo tó bá gbà làwọn máa fún un. Kódà àwọn ti ṣètò owó kalẹ̀, owó ńlá kalẹ̀ tẹ́ pé làwọn fẹ́ ná lórí ọ̀rọ̀ yìí tí wọ́n sì ná.
Tí wọ́n sì ná. Mo fẹ́ kẹ́ já pè wọlé, kí la rí sí ọ̀rọ̀ yẹn? Kí ni èèmù wa? Ṣé bá ti máa bá lọ rèé? Àwọn tí wọ́n ń gbówó lẹ̀, tí wọ́n ń ti ìmáàmù yẹn lẹ́yìn, ṣé ọ̀tá àlú lápè wọ́n? Ṣé ọ̀tá ọba lápè wọ́n? Bọ́ta ẹ̀sìn? Kí ni wọ́n fẹ́ fàyọ gangan? Kí ni nǹkan tí wọ́n fẹ́ gbà ń bẹ̀? Àwọn táwọn wí yìí, àwọn ni wọ́n ń sọ fún, àwọn ni wọ́n ń jẹ́ kó yé ìmáàmù pé mọ́ lọ, a wà lẹ́yìn rẹ̀. Gbogbo ète tẹ́rí tí ìmáàmù yẹn ń lò yẹn, àwọn kan náà ni wọ́n jọ ń hun papọ̀. Ta ni mélòó lára ìmáàmù? Mélòó lára ìmáàmù Tọ́lá? Mélòó lára wọn tọ́pọ̀ àwọn nìkan ni wọ́n máa da gbogbo Ògbómọ̀ṣọ́ láàmú? Kò possible. Ń jásí pé àwọn kan, ẹ gbọ́, tí ń jásí pé àwọn kan ni wọ́n ń bẹ ní abẹ́ ọ̀rọ̀ yẹn. Jásí pé Ọlọ́run fún wọn ní àrísìkí, tọ́lọ́run sì fún wọn ló tó ṣàánú wọn, tó yẹ pé owó yẹn ni wọ́n fi wọ́n ń dà wá láàmú l'Ógbómọ̀ṣọ́. Àwa wádìí, àwa di pé èèmọ̀ àwọn yẹn àti tí wọ́n fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ kó Ògbómọ̀ṣọ́, wọ́n fẹ́ kó sápò ara wọn. Inú àwọn tí wọ́n pè lánàá ń sọ fún wa pé Ọlọ́run ló ṣeun tí ó gbé ìjọba àṣàkóso Ògbómọ̀ṣọ́ yẹn, tó gbé ìtẹ́ yẹn fún Kìrìsìtẹ́nì. Tó bá jásí pé bóyá bí mùsùlùmí kan lọ wọlé ni, n tá àbáwí kọ́lá mọ̀ wí, tó pé ẹni tó wù wọ́n, n tí mùsùlùmí tó bá fẹ́ gbé wọlé yẹn, n tó wù wọ́n ni wọ́n máa ṣe fún un, àṣẹ tó wù wọ́n ni wọ́n máa pa fún un. Àmọ́ Ọlọ́run tí ó ṣàánú wa l'Ógbómọ̀ṣọ́, òun ló ní Kìrìsìtẹ́nì ó wọlé. Òun ló kọjá sí pé Ọlọ́run fúnra rẹ̀ ó pé Kìrìsìtẹ́nì gangan ló lè là wá, ló lè gbà wá. Bí ọba wa Ghandi ti wá wọlé, bẹ́ẹ̀ náà ni wọ́n ti ń wá ọgbọ́n àti gbogbo ète láti fi ṣe kí ni, láti fi confuse kábíyèsí wípé n tá a bá fẹ́ ni kẹ́ ẹ ṣe bàbá. Àìfẹ́ nǹkan tí bàbá kábíyèsí fẹ́, àìfẹ́ nǹkan tí bàbá, àìfẹ́ nǹkan tí àìṣe tí wọ́n, àìtẹ̀lé wọn bí wọ́n ti ṣe fẹ́ kí bàbá ó ṣe, ó kún nǹkan tí wàhálà yẹn fi pọ̀, tí àwọn ènìyàn náà fi ṣe kíni, tí wọ́n fi ń jáde káàkiri, tí wọ́n fi ń lọ káàkiri, tí wọ́n fi ń sá gbogbo eré. Kódà gan èròǹgbà wọn gan láti má fi ọba lọ́kàn balẹ̀, láti ba ọba lórúkọ jẹ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n sponsor àwọn fámílì ọba láti má lọ court, láti gbé ọba lọ court pé kí bàbá yẹn sá ti kú ńbẹ̀, torí pé tí bàbá yẹn bá ti kú ńbẹ̀, àwọn gbogbo tí wọ́n fẹ́ ṣe ó sì kíni yóò lè wá sí ìmúṣẹ, tọ́lọ́run sì nígbà fún wọn. To my own view, ntẹ́mi rò nìyẹn, àwọn ènìyàn yìí fẹ́ kó Ògbómọ̀ṣọ́ sápò wọn ní tẹ́mi náà sì gbọ́. Ṣùgbọ́n ojú wo lẹ́yìn fi wò ó? Torí àwọn kọ́lá gan ìbẹnu Kìrìsìtẹ́nì tẹ́ pé ó join àwọn táwọn wí yìí náà tí wọ́n sponsor ìmáàmù yìí. Kó tó wá di pé mo wá lọ ń bẹ̀bẹ̀ pé ẹ dákun, ẹ dàpọ̀, ẹ dàpọ̀, gbogbo ẹ̀bẹ̀ tí mo yẹn sì ń bẹ̀ yẹn ńlá fún pé scam, nítorí pé àwọn tí wọ́n sponsor lè ṣetán àti jáwọ́. Àwọn tí wọ́n support ìmáàmù yìí tí wọ́n ń gbó kalẹ̀, kí la rí sọ̀rọ̀ wọn? Kí lẹ́ni solution sọ̀rọ̀ wọn gan fúnra wọn? Ìdájọ́ wo ló yẹ wọ́n? Ṣé ká máa wòran ká dá ọba nìkan ni bí kábíyèsí ọmọ bí ó ti ṣe wọn, àbí ojúṣe gbogbo wa náà ní kájọ ṣe? Gbogbo àwọn tí wọ́n ń gbè lẹ́yìn Tọ́lá tí wọ́n sponsor ìmáàmù yìí, Dr. Dàpọ̀ yìí, kí la rí sọ̀rọ̀ wọn? Kí la rí sí ọ̀rọ̀ wọn? Mi ò ní mọ̀ láti sọ, ẹ̀yin mo fẹ́ kẹ́ ẹ dá sí kí a mọ opinion tí kó wá wa náà. Ṣé bá ti máa bá lọ rèé? Gbogbo àwọn tí wọ́n ń fi owó wọn yẹn sáwọn nìkan lówó tó wà l'Ógbómọ̀ṣọ́, ṣé ààrò lówó mi tó lè dìde sí wọn tó náà fi owó tiẹ̀ náà takú wọn? Ọba ni a lè dá gbogbo ẹ̀dá kábíyèsí. Ẹ gbọ́, a lè dá gbogbo ẹ̀dá kábíyèsí. Àwa tá a dó lówó, tá a pa náà, tá a lówó, tá a lẹ́nu, tá a léèyàn, ó ní tá a lè ṣe. Ẹ́ n tí àwa lè ṣe gẹ́gẹ́ bí èmi kan yìí, ìlèmí tí ń ṣe yìí, tèmi ò sì bẹ̀rù pé kinní kan ẹnìkan fẹ́ ṣe kinní kan, mi ò bẹ̀rù. Lọ́gbà tí n bá ti lo ìfẹ́ inú, tí mo sì mọ̀ pé orí òdodo ni mo jòkó lé. Ẹ̀hẹ́, ẹ rí i pé ìmáàmù wa kan pè lálátapàké, àbá Abdulsalam, wọ́n ní wípé ẹni tí àwọn ẹni yìí ń fẹ́ nígbà tí dókítà ní kí wọ́n gbẹ́sẹ̀, kí kábíyèsí ó gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀, n tó sọ fún wọn ni pé kán gbẹ́sẹ̀ kúrò lórí òdodo. Ẹ gbọ́, kí kábíyèsí ó gbẹ́sẹ̀ kúrò lórí òdodo. Báwo lèèyàn ṣe máa rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ tí ó máa ń parọ́? Tó bá lè mú àbá yẹn Tí wọ́n ti gbogbo nǹkan tírẹ́tì wọn, tó gbogbo nǹkan pé àwọn tẹ̀ fẹ́ fowó sí báyọ̀ bá tẹ̀ tí wá wo bẹ̀. Àwa yìí náà ń ta bá lè ṣe àbí ká ṣe. Ká má da ọba dáa. Ká má wò pé ọba máa mọ bí ó ti sọ̀rọ̀ wọn. No. Ṣebí àwọn tí wọ́n ń ṣe kínní náà tí wọ́n dìde, tí wọ́n ṣe bó ti wù wọ́n yìí náà. In tí àwọn náà ní ni wọ́n fi ń bàlú jẹun. In táwa náà bá ní, ẹ jẹ́ á ṣe kínní, ká fi ṣe kínní, ká fi máa dá sí i, ká fi sọ̀pọ́ọ̀tì ọba yẹn. Ńlá wa kan rò tá à ń pera wa ní ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ la fi gbé ẹgbẹ́ yẹn kalẹ̀ ní pé ẹgbẹ́ pé má rí ọba fín, ẹgbẹ́ ìlọsíwájú Ògbómọ̀ṣọ́ tí ó dẹ̀ ń exist ẹ tí a sì ń ṣe tó yẹ pé bí èèyàn bá kọjá yìí ẹ̀ báyìí, á fòfin gbé ni. Ìyẹn sí kábíyèsí. A sì tún ń gbìyànjú láàánú láti contribute fún ìlọsíwájú Ògbómọ̀ṣọ́ bákan náà. So gbogbo àwa tí a bá fẹ́ pè wọlé, a ní ju wákàtí kan àbí 30 minutes lọ. 09037953997 òun ni nọ́mbà tá a pè wọlé. Òun náà ló wà lójú móhùnmáwòrán yìí. Lọ́gbà tí a bá ti parí program, tí ẹ bá pè sórí nọ́mbà yẹn kò ní wọlé. Kò ní wọlé. Ṣùgbọ́n kí gbogbo wa ká jáde, ká sọ̀rọ̀. Gbogbo àwọn tọ́lọ́run bùn wọn lówó yìí tí wọ́n wò pé káwọn máa fowó wọn káwọn máa kún ìbàjẹ́ lọ́wọ́. Ẹ dákun, kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀ gan-an? Kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀? Ní tí ò ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ló ń ṣẹlẹ̀ yẹn. Lórí pa jẹ ìmáàmù, à jẹ ìmáàmù. Tí wàhálà wá dé, tí gbogbo ẹ̀ wá, tí gbogbo nǹkan, tí gbogbo nǹkan, tí everybody wá di ọ̀tá ara wọn, òǹkálùkù wá di ọ̀tá Ọlọ́run. Torí tí ìbá ṣe pé ìbá jẹ́ ọ̀tá Ọlọ́run, kéèyàn torí pé ẹ fẹ́ jẹ ìmáàmù, kẹsì mọ́ tẹ àṣẹ ọba, kẹ mọ́ tẹ ojú ọba mọ́lẹ̀. Ẹ kábíyèsí, wọ́n lọ, wọ́n jáde, wọ́n wá láti ṣẹ́tú ọ̀rọ̀ níwájú mọ́ṣáláṣí, ẹ̀ hó lé wọn lórí. Bẹ́ẹ̀ sì la tún láwọn olówó mi l'Ógbómọ̀ṣọ́. Nígbà táwa tá a jó lówó l'Ógbómọ̀ṣọ́ tá a jáde, òun làwọn ẹni yìí fi ń wòra wọn bíi champion. Ká ní báwọn ti jáde yẹn, táwọn náà fowó rìn, tá ń gbowó fáwọn agbófin, àwọn agbófinró, tá ń gbowó fún kó wá, tí wọ́n ń jẹ ìjẹ̀bi. Làwọn tá a lówó kan náà jáde, tá à ń fowó yẹn tákù wọn nípa pé ẹ ní ba ìlú yìí jẹ́. Wàláhì tàláhì, wọn ò ní ra wọn bíi champion. Torí fásitì wà bẹ́ẹ̀ ni pé àwọn ẹni yìí ò ṣetán àti jáwọ́. Wàláhì làásì. Àwọn ẹni yìí wọ́n ṣe kí ni? Wọ́n ṣetán àti jáwọ́. Láwọn tí wọ́n ń fi owó tí wọ́n fi ń kún ìmáàmù yìí lẹ́yìn. Ìbáwọn kan ní wọ́n ń sponsor ìmáàmù yìí. Ìbáwọn kan ní wọ́n gbé mọ́tò lù fún. Ìbáwọn kan ní wọ́n sọ pé mọ́ nìṣó. Àwọn táwọn sì ń wí náà, mọ̀ Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Aláṣẹ ń bẹ́nu wọn. Kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀? Gbogbo wa ká jọ dá sí i. 09078, 09037953997 òní tá a fi dá sí ètò yẹn. Kí ni nǹkan tí a rí sí ọ̀rọ̀ yẹn? Gbogbo àwa tí a jẹ́ olólùfẹ́ òdodo, àwa tó bá láṣẹ, àwa tó bá láṣẹ, gbogbo àwa tí já sí pé ní àsíndí àbòsí, tá a síndí àbòsí, tó já sí pé kílùú ó tòrò kó má bàjẹ́, òun náà la ìdí ẹ̀ la wà yìí. Àbá kan ti pè wọlé lẹ́ẹ̀kan, bọ̀ nẹ́tíwọ́ọ̀kì yẹn kò dáa. Tẹ bá láǹfààní àti pè padà, bóyá láǹfààní àti gbọ́ yín. Tí ẹ bá láǹfààní àti pè padà, bóyá láǹfààní àti gbọ́ yín. Àwa tí ẹ bá fẹ́ dá sí 09037953997. Tá a bá fẹ́ dá sí, gbogbo ayé ní ń gbọ́ wa. Kí àwọn ayé ó lè bá mọ stand kó wá wa. Torí àwọn ẹni yìí, èmi tí ẹ fẹ́ kí n kọ́kọ́ gbọ́ kútúbà wọn tẹ̀lé iná kí n tó ṣe live, ṣùgbọ́n èmi náà láwọn nǹkan tí ń fẹ́ ṣe ni ò jẹ́ kí n dúró de kútúbà yẹn.
Ṣùgbọ́n fún àwọn information tí mò ń gbọ́ àtàwọn nǹkan tí àwọn èèyàn ń sọ fún mi pẹ̀lú àwọn tí wọ́n sponsor wọn, tí wọ́n sponsor ìmáàmù yìí, tán fowó sponsor wọn, wọn ṣe tán àti jáwọ́. Wàláhì tàláì. Wọ́n ṣe tán àti máa ná owó wọn pé ìmáàmù nìṣó. Bẹ́ẹ̀ làwọn tí wọ́n ní ogún, wọn ò ṣe tán àti gbógun wọn lẹ̀. Tí n bá ní ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, ẹlòmíì ò ní pé á bó ni kì í sọ̀rọ̀ ẹ̀sìn mọ́. Ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n fi bẹ̀rẹ̀ rẹ̀ ní tòótọ́. Ṣùgbọ́n ṣé bàbá wa Ghandi Afọlábí ṣé kí Mùsùlùmí ni wọ́n? Christian ni bàbá. Bàbá yẹn dẹ̀ mọ tó yẹ kí wọ́n ṣe. Ṣùgbọ́n kán mọ́ padà bá sọ di ọ̀rọ̀ ẹ̀sìn báyìí náà ṣe dákẹ́ wọ́n ṣe ń wòran. Torí pé ẹni tó bá ní ọba, ọba ò lè ṣe, irọ́ ní pa o. Mo dẹ̀ sọ fún wáńjò ni mo ní ọba lè yọ ìmáàmù, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ọba láǹfààní àti yọ ìmáàmù dànù. Wàláhì tàláì, tí ó dẹ̀ sí pépé kan tí ó pín, tí mi kan ò sì ní mì. Ṣùgbọ́n bó la ṣe ní padà yí mọ́ ọba lọ́wọ́ wípé ńgbà tó bá ti jẹ́ Kìrìsìtẹ́nì ni wọ́n ṣe yọ ìmáàmù. Gbogbo nǹkan tí kábíyèsí yẹn ń wò, bàbá Ghandi ń wò nìyẹn tán fi dákẹ́. Bàbá gangan ti rí òótọ́ ọ̀rọ̀ lẹ̀ ní ìgbà tí wọ́n fi ẹ̀sùn kàn yàn wípé lágbájá yìí sọmọlé wa. Tí ẹni tẹ̀sí lọ kó ẹjọ́ bá sọ pé àná bá rí bẹ́ẹ̀, ìwọ tí wọ́n fi ẹ̀sùn kàn pé ìsọmọlé àwọn, lọ sí ibi tí wọ́n ti fẹ̀sùn kàn ọ́, ibi tí wọ́n ti dìsọ́ọ̀nù ẹ pé ìsọmọlé àwọn, lọ proof ara ẹ pé ọmọlé ni wọ́n, tó dẹ̀ sí tán àti lọ. Ọba tó pàṣẹ fún wọn gbà kan pé ọ̀dà náà kí ọ̀rọ̀ lè bá yanjú, ẹ̀ẹ̀mejì ń já sí nǹkan, ẹ kọ́kọ́ gbà lọ́wọ́ méjì náà, ẹ gbé nǹkan yẹn kalẹ̀, ẹ sì mọ̀ wá yanjú ẹ̀ pé bo ni ká gbé e sí, ta ló ní nǹkan yìí. Wọ́n pàṣẹ fún imam pé kí imam step aside ná, kí imam ó sinmi ná, ká fi yanjú ọ̀rọ̀. Imam lágídí pé kò sí nǹkan tó jọ gbogbo nǹkan bẹ́ẹ̀ ni imam ṣe gbé ọba lọ sí kóòtù. Àwọn èèyàn ò gbọ́ mi dáadáa. So gbogbo àwọn tí wọ́n ń ké pé ọba ò lè, ọba ò lè yọ, even gbogbo àwọn àfáà tá a mọ̀ tán wá sógbómọ̀ṣọ́, tán ń sára Ògbómọ̀ṣọ́, tí wọ́n padà wá, tí wọ́n ní kábíyèsí ò lè yọ, tí kábíyèsí bá yọ ìmáàmù, àwọn náà yọ kábíyèsí. Wàláhì ọ̀rọ̀ rẹ̀ dédé ni. Bàbá lè yọ ìmáàmù tí ò sí tí ó ṣẹlẹ̀. Kódà àwa ń dúró de kí àwọn èèyàn, sorry, kí kóòtù ó dájọ́ ni. Next month náà ni. Ọba ló ní ìlú, ọba ló nílẹ̀. Tí kóòtù yẹn bá dájọ́ gan, tán dá síbi tí ìlú bá fẹ́, ìlú ó tún dá fúnra wọn, torí pé ìlú kábíyèsí náà láǹfààní lórí ìlú wọn, wọ́n láǹfààní àti dá ẹjọ́ tó bá wù wọ́n lórí ìlú wọn. Good afternoon, sir. Mr. Joseph. Topic wa lé ní làwọn tí wọ́n ń sponsor, àwọn tí wọ́n sponsor imam, tí wọ́n ń fowó wọn sponsor wọn. Kí la rí sí i? Torí àwọn kan ni wọ́n ń gbowó kalẹ̀ fún ìmáàmù yẹn pé máa nìṣó. Torí ìmáàmù ò tó bẹ́ẹ̀ láti dá ìjà yẹn jà. Fact nìyẹn. Ìmáàmù ò tó bẹ́ẹ̀ láti máa dá ọba face. Àwọn kan ni wọ́n sọ fún un pé kò sí kankan, kò sí ọ̀run. Ọmọ Ògbómọ̀ṣọ́ sì làwọn náà. Kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀? N tá a fẹ́ kẹ́yìn bá wa sọ nìyẹn. Kí ni èèmù wọn? Kí ni àjẹ́ńdà wọn gangan lórí pé ìmáàmù yìí sẹ̀ lọ́gbà tí kó wa wọn náà sì mọ òótọ́ ọ̀rọ̀ tí wọ́n sì fẹ́ gbà? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, gbogbo àwọn tí wọ́n pera wọn ní olówó yìí, tí wọ́n ń kún ìmáàmù lọ́wọ́, tí já sí pé ìmáàmù fi ń ríra rẹ̀ bíi pé bóyá kò sẹ́ni kankan tó lè mú àwọn, tó lè yọ àwọn nípò. Kí ni àjẹ́ńdà wọn? Kí ni àjẹ́ńdà wọn? Àwa tí a bá lè pè ká kọ sí comment section. Àwa tí a bá lè pè wọlé, ẹ jẹ́ á pè wọlé. Kí a jọ dá sí ètò yìí, ká jọ sọ. Ẹnìkan ní ọ̀gbẹ́ni Mọ́mọ́ Yunus Ayélára kì í ṣe ẹgbẹ́ rẹ̀. Ọ̀gbẹ́ni Mọ́mọ́ Yunus Ayélára kì í ṣe ẹgbẹ́ rẹ̀.
Ojú ara ojú ara wọn lọ. Ọmọ ọdún mélòó ni Mọ́mù Tọ́líà? Bùránà Jímù, ọmọ ọdún mélòó? Ṣé Mọ́mù Tọ́líà ń bẹ? Kábíyèsí náà ń bẹ nínú ẹgbẹ́ Mọ́mù Tọ́líà? Tẹ́ ẹ̀ bá torí yín bá pé, ṣé kábíyèsí ń bẹ nínú ẹgbẹ́ Ìmáàmù Tọ́lá? Ṣé bàbá wa ààrẹ wọ́n ń bẹ nínú ẹgbẹ́ Ìmáàmù Tọ́líà? Tẹ́yìn kan bá tiẹ̀ sọ̀rọ̀ náà, ẹ kì í ro sense. Tí Ìmáàmù Tọ́líà bá jù mí lọ, how many years náà fi jù mí lọ? Wọn ò lè tí ì gbírù mi lọ́mọ tó ṣú ọ̀ gan. Ìmáàmù Tọ́líà ò lè tí ì gbírù mi lọ́mọ. Ó jura wọn lọ fún kínni? Tá bá lè mú Ìmáàmù Tọ́líà, tá bá gbé ipò tó wà lórí ẹ̀yìn kó lórí rẹ̀, ipò tó wà yẹn ní ipò ìmáàmù tó wà òun, tá a bá gbé kúò lórí ipò tó wà yẹn, wàláhì àzìmí àti Ìmáàmù Tọ́líà, ẹ gbàgbé ẹ̀. Tá a bá ti gbé ipò yẹn kúò lórí ẹ̀, ibi tó wà yẹn pé ipò Ìmáàmù Ògbómọ̀ṣọ́ táyé sì ń pè lérin tí táwa ò sì tún gbà gan, tá a bá gbé kúò lórí ọmọ Tọ́líà, tá Ìmáàmù Tọ́líà, kí Ìmáàmù Tọ́líà tó débẹ̀, kó tó débi tó wà yẹn, tá ló mọ Ìmáàmù Tọ́líà rí? Kó tó di Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ta ló mọ Ìmáàmù Tọ́líà rí? How many followers ló ní lórí péjì ẹ̀? Tẹ́yìn bá fẹ́ sọ̀rọ̀, ẹ̀yin òpònú kan tẹ́lẹ̀, ẹ̀yin tá ẹ̀yin afọ́nufọ́ra kan tẹ́lẹ̀ ń tẹ́lẹ̀ mọ́mù yẹn, ẹ̀ sì mọ tọ́ bẹ̀rẹ̀ lẹ́nu. Ipò tí Ìmáàmù Tọ́líà wà yẹn, ipò yẹn ló sọ Ìmáàmù di nǹkan. Ipò yẹn ló sọ Ìmáàmù Tọ́líà ló sọ di àgbàlagbà. Tí a bá lè yọ ipò yẹn kúrò lórí ẹ̀, tá a yọ ipò yẹn kúrò lórí ẹ̀, tá a gbé kúrò, wàláhì Ìmáàmù Tọ́líà kò jẹ́ nǹkan kan. Ó ní ọ̀gbẹ́ni lọ wá ṣẹ́ṣe ìpè iṣẹ́ bàbá ẹni ń bọ̀ mi, àbí wọ́n ní kọ́ lọ wá kan ṣe, bàbá ẹni ń bọ́ fámìlì mi. Àbò sọ ẹ̀sọ́ àwa dàwa tẹ́ mọ ẹrú mọ́tíláṣí mọ́ àti ẹ̀sọ́ àwa táṣẹ̀ mọ́ rí kan fún 5,000 kan tó jẹun ni. Ẹ̀yin lẹ mọ̀ tí ẹ fi gbíṣẹ́ ayé ń ṣe, tẹ́ fi sọ yín dẹrú, tẹ́ sọ yín délé ibú torí owó ń tẹ́ fẹ́ jẹ. Ẹ̀yin lẹ mọ̀ ohun tí ó bàgbèsè ayé yín. Ẹ̀yin lẹ mọ̀ tó bàgbèsè ayé yín tó yẹ pé làákà yín ẹ̀rọ tọrọ tẹ̀lé sọ torí ìjẹkújẹ. Omi inú yín sẹ̀ múná fi báyé rẹ̀ jẹ́. Omi torí 5,000 ni òfin ní lárí mọ́ láyé. Ṣé ẹ̀rọ pọ̀ jọra wọn ni? Gbogbo ẹ̀ mo lè fi sọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé tọ́jú lẹ́yìn ó lò sí gbogbo yín yẹn. Mi ì fẹ́ sọ̀rọ̀ lénìí. Àwọn èèyàn mo fẹ́ kí wọ́n mọ̀ sọ̀rọ̀. Èmi ò fẹ́ láìpù tí mo ṣe lénìí, àwọn èèyàn ló, àwọn nǹkan ló kàn wò pé àwọn nǹkan náà fẹ́ dá sétò ló yẹ kí n wá ṣe láìpù. Ṣùgbọ́n téèyàn bá máa ń sọ nǹkan kan bẹ, ẹ máa ń wò bí ìgbà tí Ìmáàmù Tọ́líà yẹn jẹ́ nǹkan kan. Mo fi Muhammad búra, Ìmáàmù Tọ́líà jẹ́ nǹkan kan, jẹ́ nǹkan kan. Ẹ jẹ́ kí Ìmáàmù Tọ́líà ó kúrò lórí ìmáàmù lénìí. Tí Ìmáàmù Tọ́líà bá jẹ́ nǹkan kan, tó bá tọ́lọ́run bá pè mú tọ́, tó bá pè é ní nǹkan, tó bá jẹ́ nǹkan, wàláhì ìjọ tí wọ́n ti ń fa ọ̀rọ̀ yóò ti kún bẹ́ẹ̀ fúnra rẹ̀. Kí ni ń ṣe iṣẹ́ pé àwọn tá à ń ṣe ni a kàn ń dákẹ́ ni. Tí Ìmáàmù Tọ́líà bá jẹ́ nǹkan, tó bá jẹ́ nǹkan, tọ́lọ́run bá pè ní nǹkan, yóò ti kúrò lórí ipò òun fúnra rẹ̀, yóò ti sá kúrò pé kọ́lá kò ní sá, yóò di lọ withdraw fúnra rẹ̀ ni. Ṣùgbọ́n ìmáàmù yẹn náà ti mọ̀ wípé ipò yẹn ló sọ òun di nǹkan, tó ń bá lè kú òun bẹ́ẹ̀, òun ò jẹ́ nǹkan mọ́nú ayé nù. Ta ló mọ ìmáàmù kó tó débẹ̀? Ta ló mọ? Ẹ wo bàbá ọ̀tẹ̀ lè mẹ́sàbù kan wá fún ẹ tó fi mọ́ ti ń jẹ́yàn nú ayé nù o. Àṣẹ ẹ ṣé òyìí sá authentic ní ìgbà tí ń dáná sí, tábà tí ń dáná sí láyé ti mọ̀ pé ọ̀tẹ̀ exist. Kì í ṣèpà tí ọ̀tẹ̀ ṣẹ̀ di pé ó kọ́ mọ́ṣáláṣí, àbí gbà tí bóyá àgbà tí àfa wọn ṣe kú kọ́ ni ọ̀tẹ̀ tó hàn, ọ̀tẹ̀ ti hàn tipẹ́. Ìjẹ́ èèyàn nu. Àwọn kan ń bẹ wọn ní jẹ́yàn, ipò táwa gbé wọn sí lọ́sàn wọn déyàn, bẹ́ẹ̀ náà ni irú ẹ̀rí Ìmáàmù Tọ́líà yẹn. Ẹ̀ẹ́dẹ̀ máa sọ ẹ ìkéde kan bẹnu ẹgbẹ́ tí Ìmáàmù Tọ́líà tí ń bá kọjú orí mi kalẹ̀, tó bá gbọ́jú orí rẹ̀ kalẹ̀, chẹ́ńjì ni wọ́n gbà lọ́wọ́ mi. Chẹ́ńjì ni Ìmáàmù Tọ́líà gbà lọ́wọ́ mi. Ìmáàmù Tọ́líà ó ti wọ 50 ni. Òpin ẹ̀ 40 kíní kan ni. 40 nǹkan lè lè ń jà.
Ó ní sí Ọlọ́run máa ń ṣe mistake ni. Ọlọ́run tí Mọ́mú Yunus Ayélára fún wa ní Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́ fún bàbá wa ọba Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ah, Ọlọ́run ìsọ̀rọ̀ máa yìí kan tó ń táìpù yẹn, ẹ ti mọ̀ pé já ìlú mùrákàbù ni. Iná jímù ọmọ ọba àti ọmọ ọba yìí, àmọ́ ọba tó ń ṣe, ọmọ ọba tó ń ṣe o. Bọ̀ bó ti ń táìpù á sọ pé jáhìlì ẹ, jáhìlì mùrákàbù ni ẹ, mùgáfàdì ni, because òun sọ wípé Ọlọ́run ló yan, ló yan. So gbogbo àwọn tí bá ń ṣe bí sórí kinní kan ní kẹ́ jẹ́ kí n sọ fún ẹ, àárín máa ń ṣe mistake lára kinní kan gbígbà pé Ọlọ́run ọba ní máa kọ gbogbo nǹkan àgbà bẹ́ẹ̀. Sórí àwọn èèyàn kan wá ń bẹ, gbogbo nǹkan kọ́, gbogbo nǹkan kọ́ ni Ọlọ́run ọba. Ọlọ́run bá máa ń wò wá rán gbà mí nǹkan fọwọ́ ara wa síra wa. Ṣé ò fẹ́ mọ̀ ṣá? Ọlọ́run máa ń, ok, ṣé Ọlọ́run náà, Ọlọ́run bó ti wà yìí, bó ti wà yìí, Ọlọ́run náà ní ń gba owó ẹ̀kan tó ń kọ́ ẹ̀. Èmi tó ń kọ́ lọ́run ló ń kọ́ àbí àbúrò ló ń kọ́ fúnra ẹ̀? Dá mi lóhùn náà jímù, ní tó ń kọ́ ìsọ́lọ́ ní bọ́ kọ́ àbọ̀ ń kọ́ fúnra rẹ̀. Kíní kala mọ̀ pé àwọn èèyàn máa ń di iṣẹ́ láti ṣe nǹkan tí ò dáa. Ọlọ́run á wò wá ràn ká ṣe, yóò wò wá ràn ká ṣe torí ìyà tó fẹ́ fi jẹ wá. O get, torí pé ó fẹ́ gbabẹ̀ múyàn. Á wá wù ẹ̀ràn pé Ọlọ́run ti fẹ́ mú ẹlòmíì tẹ́lẹ̀, ó fẹ́ mú ẹlòmíì tẹ́lẹ̀, àmọ́ kò tí ì ṣe tọ́lọ́run fi mú. Tó bá ti wá dáwọ́lé, Ọlọ́run wá ní ẹ fílẹ̀, ẹjọ́ dáwọ́lé ìgbẹ́ra fẹ́ gbà mú. Ọdẹ Ọlọ́run ti gbé mú tọ́lé síbẹ̀, Ọlọ́run sì ní yọ ojú èmi àti náà ni ó ṣe. Ṣe Ọlọ́run ló gbé síbẹ̀? Ọlọ́run máa ń gbé ogológún fún èèyàn pé kó máa gbé lọ. Tó bá jẹ́ Ọlọ́run ni, kí ni Ìmáàmù Tọ́lá wọn bẹ̀bẹ̀ fún? Nájímù kódà kí ni ìtumọ̀ ẹ̀bẹ̀ tí Ìmáàmù Tọ́lá wọn ń bẹ̀ káàkiri? Ìbọ́lọ́run ni ẹ kò ní ìdí ẹja máa jọ ẹja tó máa wòran. Ọlọ́run tó gbé fún náà ni wọ́n padà gbà á. Kí wá lẹ́bẹ̀? Tẹ́ ẹ bá mọ Ọlọ́run, tí mọ̀mù yìí náà sì mọ Ọlọ́run, kí lẹ́bẹ̀ tí wọ́n ń bẹ̀ pé ẹ dákun, ẹja dàpọ̀, ẹja dàpọ̀, kí ni ìtumọ̀ ẹ̀bẹ̀ yẹn? À, ẹni bá ṣe lọ́lọ́run sí lóhun gbogbo mọ̀nà. Ẹni bá sì ń bẹ Ọlọ́run kì í bẹ̀yàn mọ́. Ẹni bá ń bẹ Ọlọ́run kì í tún bẹ̀yàn mọ́ o. Ṣùgbọ́n ìmọ̀ wà ń bẹ̀ ti mà pábò sí ni kó wá yín ṣe. Ó wá ní ẹ̀bẹ̀ àbòsí tẹ̀ ń bẹ̀ yẹn. Ẹ́ ó ní ìwọ gan kí lè kọ yìí. Ah, Ọlọ́run mi ráyè ọ̀rọ̀ lénìí. Bọ̀ ó lè sì ń tọ́ bọ̀ mí lẹ́nu. Nájímùdín yìí ó ń tọ́ bọ̀ mí lẹ́nu. Ó ní ìwọ gan tó ń sọ, ta ló mọ̀ ṣe bí ọ̀rọ̀ ìmáàmù ni àwọn èèyàn fi mọ̀. Àfáà yìí ní aspect social media nìyẹn o. Tó ń gbọ́. Àwa tí l'Ógbómọ̀ṣọ́ tó ń wá yìí, àwa tí àwa l'Ógbómọ̀ṣọ́, àwa ti nípa already l'Ógbómọ̀ṣọ́. So ń get? Tí wọ́n bá ṣe ẹ̀yájú, tó bá ṣe rí àwa lókù. So ń get? Àwa ò dẹ̀ bá fapá fẹ́ hàn àbá wa social media. Aspect tá a lè ṣe kíni, tá a lè fi support gbogbo àwọn eléré ibú tí wọ́n ń takò ọba ńgbà náà, tẹ́ ń bú ọba, tẹ́ fẹ́ di ẹrù tí ì ṣe ọba lé ọba lórí. Ibi táwa wò pé táwa lè gbà, tá a lè fi tó pé àwa náà tó bá ló lójú báyìí lọ ni. Báyìí tí báwọn olówó yín ti ń fowó bá jẹun, àánú gbowó jáde, àfọ̀ bá mọ̀ fi tún ṣe padà. Àmọ́ torí pé àwa sí kíni, àwa ò ní, a sì lọ́lọ́run. Ẹ́ so aspect àwa rí pa a lè fi dá sí ilé yìí. So bó ti ń wò mí yìí nísìnyí, bó ti ń wò mí yìí. Sórí ntí ntọ́lọ́ sì fi mú gbogbo yín ni pé irú wa yẹ ẹ̀ mọ̀ wá, ẹ̀ mọ̀ background wa. Tó o bá mọ̀ mí mọ̀ pé O ò ní mọ, o ò ní sọ pé tó ń sọ yẹn. O ò mọ̀ mí ló fà á. Ó tún ní ló tún bí ó tún sọ̀rọ̀ kan ní sí. Ó ní kí ni àwọn ilé Ayílára ń wò tí wọ́n fi jẹ ìmáàmù. Àwọn ọ̀rọ̀ yẹn má máa dá padà mọ́. Kò sẹ́ni tí ò lè kọ́kọ́ parọ́ kó kílèmù tí ì ṣe tiẹ̀. Nígbà tí èèyàn bá sì ń tí nǹkan bá sì ń gbóná, kò sẹ́yìn tí ò sáré wọlé pé à èmi náà kí ni ìtọ́ sí mi. Nígbà tó bá gbé fún kó wá tán ni wọ́n mọ̀ á wádìí pé à lágbájá yìí pé à gbó pọ́nmọ́lọ́mọ́ lé wa ni, èyí sọmọ inú lé wa ní tí wọ́n ń wò yẹn, ìyẹn ò kò sọ̀rọ̀ ń bí yẹn. Wọ́n ń wò ó bẹ́ẹ̀ pọ́nmọ́lé àwọn ni wọ́n lè ti pa tẹ́tí pé kí sọmọ ilé àwọn ẹ̀tọ́ wọn sì ní kí wọ́n gbà kú lọ́wọ́ ẹ̀. So yẹn lọ bẹ́ẹ̀. Ẹ wọ́n ní a máa ń reply ẹ̀ mọ́. Ẹ torí prógámù yìí ní nánú mánú màná. Torí àwọn èèyàn wa tí wọ́n fẹ́ dá sétò ló yẹ kí n wá. Ẹ̀yin náà lè dá sí 09037953997. Àwọn tí wọ́n tiẹ̀ ń sponsor, tí wọ́n pera wọn ní sponsora, tí wọ́n ń fi owó, àwọn ni mo torí wọn wálé ní pé tọ́ ẹ jẹ́ á dá sí i. Àwọn ènìyàn kí ni wọ́n gbà lérò láti máa fi owó tí wọ́n ń ná owó lóríṣiríṣi gbó fáwọn bloggers láti máa tì mọ́ọ̀mù yẹn lẹ́yìn pé má gbé ogun ológun lẹ̀ àfi gbogbo ológun di tiẹ̀. Kí ni wọ́n rí? Kí ni aim wọn? Kí ni target wọn gangan? Kí wá ní kí wá lẹ́yìn kí lẹ́yìn náà kí lẹ́rù ń pa wọn? Ṣé bá ti máa lọ náà nìyẹn? Ìlú tó lófin, ìlú tó lọ́ba, tó ní ìjòyè, àwa mọ̀ pé Ọlọ́run ọba yóò mọ bí ó ti san kó wá, yóò bí ó ti san lẹ́san. Ẹ get, àwa mọ̀ pé ó bẹ̀ san lọ́lọ́run. Ṣùgbọ́n báwo lèèyàn ṣe máa gbé, báwo lèèyàn ṣe máa rí, á ṣe dìde tí ò ní owó tóun ní yìí o, òun mọ̀ fi kún ìbàjẹ́ lọ́wọ́ ni. Owó tóun ní yìí o, òun fi gba ẹ̀tọ́ lọ́wọ́ àwọn tó ní nǹkan. Àwọn táwọn wí yìí kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀? Àti pé kí ni àjẹ́ndà àwọn gangan lórí Ògbómọ̀ṣọ́? Torí táwọn tá a jọmọ Ògbómọ̀ṣọ́ bá ń wòran, mo lè sọ fún wa, ẹnìkan sọ pé nǹkan ṣe fún Ògbómọ̀ṣọ́ yìí díẹ̀díẹ̀, wọ́n ó padà ṣe fún Lumi náà. Torí àwọn ẹni yìí, nítorí ṣẹlẹ̀ l'Ògbómọ̀ṣọ́ yìí náà yóò padà ṣẹlẹ̀ sí Lumi. Bẹ́ẹ̀ ni. Ẹnìkan ti sọ fún wa tẹ́lẹ̀ pé àwọn tí wọ́n kó tí wọ́n ba ọ̀rẹ́ jẹ́ rányán làwọn followers Ìmáàmù Tọ́líà. Wàláì tàláì, àwọn kọlọ̀rọ̀, àwọn gbàrànmídẹ́lẹ́rù pẹ̀lú àwọn comment ibú, àwọn comment ìmáàmù yín wà níbí tí ń bẹ̀bẹ̀ lórí Múbàrí, and you are here typing rubbish. Sẹ́yìn pé ọ̀rọ̀ rẹ kò nǹkan tẹ ìgbésí ayé yàn ọ̀ka yín la. Ìmáàmù yín wà níbi tóun ti ń bẹ̀bẹ̀ káàkiri, ẹ̀yin wà ń bí ẹ mọ̀. So definitely ní tẹ̀ ń ṣe yẹn, ọ̀rọ̀ yín, gbogbo action yín yẹn kò work. Torí ẹni tó tẹ̀ ń torí ẹ ṣe lóhun ọ̀ràn yín ṣe, ẹni tẹ̀ ń torí ẹ ṣe nǹkan dààmú ń bẹ̀bẹ̀ lọ́wọ́. So ẹ̀yin gẹ́lẹ́ mú ọ̀rọ̀ yẹn worst jù. So ẹ wá mú worst o, ẹ mú worst o, ẹlẹ́tọ̀ọ́ máa gba ẹ̀tọ́ ẹ̀. Torí ibi tí ìmáàmù yẹn wà kì í ṣe orí ẹ̀tọ́ ẹ̀ ló wà. And we all know that tí ìmáàmù bá fẹ́ wá proof pé ibi tó ń wà yẹn o, orí ẹ̀tọ́ òun ni, ẹ jẹ́ kí ìmáàmù ó lọ ṣe tó bá ní kó ṣe. Ẹ jẹ́ kí ìmáàmù ó lọ sílé Ayílára kó ṣe kí bá fà láti ẹ̀ pé ìmáàmù yìí. Ẹ̀rù wo ní ba ìmáàmù láti lọ sílé Ayílára? Tẹ wá kó àwọn ẹnìkan jọ, tẹ ní àwọn náà Ayílára family kan. Ọmọ ọkọ àtọmọ àlè á máa jọra wọn ni? Kò possible.
Ẹ dákun, ẹ̀yin ti wá, ẹja sọ, ẹja ṣètò jàre, ẹja ṣètò, ẹja fi lè 09037953997. Ẹja pè wọlé. Kí la rí sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Gbogbo àwọn tí wọ́n support imam, táwọn ń lówó wọn láti fi support imam, kí ni kan tá a rí sí i? Kí ni agenda wọn gangan? Ẹja pè wọlé, ẹja sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ má jẹ́ àrò tàwọn oníkọ́mẹ̀tì sọnù yìí. Nítorí àwọn kálukú nù aspect táwọn fẹ́, aspect táwọn ń gbà tí wọ́n fi yanjú ọ̀rọ̀ nìyẹn. Tọ́rọ̀ bá ṣẹ̀ láàrin, even kó máa tẹ̀lé yẹn kan lẹ́yìn, tí ọ̀rọ̀ bá dé tẹnìyẹn bá jẹ̀bi, ìfẹ́ tó ní sí òní kó má lè bá sòótọ́ ọ̀rọ̀ ní táàmù nìyẹn. Ìfẹ́ téèyàn ní sí ẹni tẹ́ ń tẹ̀lé òun kò ní ká má lè sọ fún pé ibi tó ń ṣe yìí kò ráìtì. Ìmọ̀sọ́fẹ́ nìyẹn náà ò ní kó ẹ̀tì èèyàn. Ẹ gbọ́. So báwo lẹ ṣe máa tẹ̀lé yẹn ní tẹ̀lé afọ́jú? Báwo lẹ ṣe máa nífẹ̀ẹ́ yàn ní ìnífẹ̀ẹ́ adití? Afọ́jú pé wà ní rí àìda tẹnìyẹn ń ṣe, afọ́jú wípé ẹ ní rí ìpalá tẹnìyẹn ń ṣe fẹ́ mú ẹlòmíì kẹ́ ẹ fi wá sọ fáàkì fún. Kí nìyẹn dà fún wa? Ah, Mr. Jamola Itan, only now one question I want to ask. Please, did he beg for the post of imam? Ní ìpín ní torí pé bẹ́ẹ̀ bá pè wọlé náà, tó bá béèrè question, á dá lóhùn. Tí èèyàn bá wá comment náà tó béèrè question, á dá lóhùn. Nítorí mọ̀ ni wípé tí ìmáàmù yẹn ò bá bẹ̀bẹ̀. Hello.
Ẹ káàsán sà. Hello.
Hello, mo wà pẹ̀lú ìmọ̀.
Ẹ ra sà Kọ́lá lè.
So let us assume pé okay o, ẹ ìmáàmù bẹ̀bẹ̀ kó tó gba ipò tó wà, ṣùgbọ́n àti mọ̀mọ́ wá débẹ̀ yìí náà tí wọ́n sọ fún mọ̀mọ́ yìí pé ibi tó wà yìí sáyè rẹ̀ wáyé tí mọ̀mọ́ kó ń bẹ̀.
Sàlámù alaykum.
Aleykum salam.
Ẹ kí lẹ wí sà?
Ẹ máa mo wà program, máa pè ń padà, mo ń ṣe program lọ́wọ́, máa pè ń tí máa ṣe tán.
Bóyá kí n bọ́lẹ̀ nínú mọ́tò kí n pè é.
Ẹ máa pè ń tí máa ṣe tán, mo ń ṣe program lọ́wọ́ ni, mo wà live ni, máa pè ń. So tí wọ́n bá tẹ̀ ṣe mistake lè gbé nǹkan fún yàn wípé kíní ìyá àmọ̀ pé kì í ṣe wọ́n lo ní tí wọ́n gbé fún un, tóun bá fẹ́ wùwọ́ ẹni Ọlọ́run gbà tí wọ́n gbé kíní yẹn fún un tán tí wọ́n wá ní kó gbé tọ́pẹ́ lóòótọ́ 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 tọ́lọ́run tàná bì ní dókítà ń ṣe o, wàláhì kó ti gbé lẹ̀. Ìdáhùn sí béèrè Nájímù àbí Mr. Jamiu Ọláìtàn nìyẹn o, torí gbà tí wọ́n bá wọn ní ó fi sàásì Mr. Jamiu Ọláìtàn, ká ní pé òkè wọn fọ́ọ̀sì ẹ̀ gbé fún un, ìgbà tó wá gbé fún un tán tó wá ní bá a gbé nǹkan wa padà, kó àti ògbé lẹ̀ padà. Sáwọn tí wọ́n gbé fún náà wọ́n ní kó gbé lẹ̀, ṣe bí ìlú ló gbé fún un, wáyé tí ìlú wa ní kó gbé lẹ̀ tí ò lè gbé lẹ̀ mọ́. N ti fẹ́ béèrè, n tí mi náà fẹ́ béèrè nìyẹn o. Maybe you can answer my question. Why tí ìlú ní ìlú tó gbé nǹkan fún ni, because ọba sá ní ìlú, ààfin ọba ni wọ́n ti wúrà wà ní fún ìmáàmù Tọ́lá. Àwọn ìdílé Ayílá ló sì mú lọ, number one nìyẹn. Ìdílé tó sì mú ìmáàmù lọ náà wọ́n tún ní àwọn ọ̀fẹ́ mọ́, that's pé kì í sọmọ ilé àwọn ẹ̀kọ́ lọ́mọ yẹn. Number two wá ní pé ọba tí ààfin tí wọ́n ti wá wé níláwà ní náà, ààfin náà wọ́n ti ní ọ̀dà náà ṣe báyìí, wáyé tí yóò tẹ̀lé àṣẹ wọn. Can you answer my question? Jamo, can you please answer my question? Ẹ torí gbogbo ẹ̀yin tẹ́sẹ̀ rí, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń tẹ́lẹ̀ imam, tẹ́ ń pe tẹ́lẹ̀ ń tẹ́lẹ̀ dókítọ̀, Wàláì tàláì pé nípa fún yín, alábòsí ló pọ̀ nù yín o. Alábòsí tẹ́ ẹ mọ òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀, tẹ́ ẹ ń lo self interest. Wọn lọ́pọ̀ jù nù yín. Báwo ló ṣe jọra wọn náà? Tí wọ́n bá gbé nǹkan fún èèyàn tí nǹkan yẹn kì í ṣe tèèyàn, ṣé kí ẹ má gbélé mọ́ ni? Àwọn pípù wo? Ṣé àwọn tí wọ́n ṣe mistakenly gbé ìmáàmù fún Dr. Tọ́lẹ́à? N tí àwọn èèyàn ò fi, àwọn ti túbọ̀ already. Wọ́n ti túbọ̀ ń pa pé ah, àwọn ṣe mistake ni o. Àwọn ọmọ pé kì í ṣe ojúlówó ọmọ ọkọ̀ Ayílára làwọn fi gbé fún. Ìmọ̀ padà sẹ́yìn yẹn, ìmọ̀ padà. Nígbà tí mọ̀mọ́ ọkọ̀ jẹ, ṣé ẹ mọ iye àwọn èèyàn tí wọ́n bẹ lẹ́yìn mọ̀mọ́ ni? Out of 100% l'Ógbómọ̀ṣọ́ tó jẹ́ àwọn àfa, 85% àwọn tó wà lẹ́yìn mọ̀mọ́ Tọ́lẹ́à. Bọ̀ nísìnyí gbogbo wọn ti fẹ́ padà tán. Gbogbo àwọn àyímọ̀ kò sí kankan tó wà lẹ́yìn mọ̀mọ́ Tọ́lẹ́à mọ́. Ẹ yọ ẹyà kan ẹ pè wọlé.
Ẹ kó ètò.
Ẹ ṣeun gan sà.
Ẹ rà sá o.
Yes sir. Bọ̀lẹ́ tí ń pè sà.
Ògùn ọ̀sán á gbé wa o.
Àmín àmín sà.
Ó. Ti Port Harcourt ni o.
Kòtà ẹ kí ókè ẹ rà sà.
Ẹ rà sá o.
Yes sir, kí ẹ bá wa fẹ́ bá wa dá sí mbẹ́ sà.
Ẹ wo a ní adáṣètò náà ni o.
Gbogbo ayé ń gbọ́ yín báyìí.
Àṣà.
Gbogbo ayé ń gbọ́ yín, ẹ dá sí i.
Pé kí ni ilé lára ń wò kó tó di pé wọ́n ẹ̀ tí wọ́n tó fi mọ́ọ̀mù jẹ ọ̀tá Ọlọ́run lẹni tó wá ń sọ báwọn.
Tọ́.
Ẹ tó máa sọ báwọn.
Òun náà ń gbọ́.
Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, ó ń kálukú wa mọ̀ pé ẹ̀rọ tó ti ṣẹlẹ̀ láti ti lè kọ̀ǹtró ẹ̀rọ yẹn ni pé kí bàbá yìí kúrò lórí ibi tó wà ń.
Tọ́.
Ẹ̀sẹ̀ mọ́ béèrè pé kí wọ́n ń wò. Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Agbára tó ń pè lágbára nu tó lẹ̀ ń pè ní agbára àti ìponú ni ló ṣẹlẹ̀ ń bẹ̀ ń. A lè wò kí gbogbo ọmọ bàjẹ́ bá ń. Kọ́nà ó tanú wa.
Àmín o.
Wọ́n da gbogbo àwọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́mẹ́ǹtì òfò yẹn, àwọn àbúrò tọ́ílẹ̀tì àbí kí ni, ẹ má bínú o lórí ètò. Tó kò ní dá báwọn. Ẹ má dá wọn lóhùn mọ́. Àmọ́ pé gbogbo òótọ́ ni ó lékè.
Inshallah.
Wa bàbá kábíyèsí wa, ẹni tó fẹ́ràn òótọ́ ni. So níta fẹ́ ni pé kó ṣẹlẹ̀ kásẹ̀ bí òótọ́ òótọ́ yẹn náà, mo dẹ̀ mọ̀ pé òótọ́ ni ó lékè lágbára Ọlọ́run.
Kí lẹ wá rí tàwọn tí wọ́n ń fi owó, àwọn tó jọmọ tí wọ́n ń fi owó kún ìmáàmù Tọ́lá lẹ́yìn, kí ni àjẹ́ndà tiwọn? Àwọn tí wọ́n ń sponsor rẹ̀, kí lẹ rí sáwọn yẹn?
Yun àwọn eléyìí ń rẹ́dì láti ba gbogbo ẹ̀ jẹ́ ní kọ́nà ó dáríjì mi o. Àwọn rẹ́dì tí wọ́n fẹ́ ṣe, wọn ò tí ì rí ṣe ni, kò dẹ̀ lè ṣe é ṣe fún wọn lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹ̀hẹ́n, kò ní ṣeé ṣe fún wọn torí tí èèyàn bá fẹ́ da ìlú rú, kò ní mọ̀ bẹ̀rẹ̀ sí mọ̀ tún sọ̀pọ̀tì tí ọ̀dà.
Aha.
Pé kò sọ́nà ń bí, kò sẹ́ni tí owó mọ̀ ṣẹlẹ̀ fún gbogbo wa pé tábà ti ń lọ bí tẹ́lẹ̀, ọ̀lẹ́ yìí sọ̀nà mọ́jẹ́ kí n bọ̀ wọ́n yẹn, wọ́n sì padà ti pẹ́. Ní nǹkan tó bá tí ò dáa tó gbòmọ̀ sọ lẹ́mìí. Wọ́n ní nǹkan kan tí ò dáa tí ò kan tí wọ́n fẹ́ ṣe bọ̀, Ọlọ́run ṣàánú wa lórí ọba tọ́lọ́run yàn fún wa l'Ógbómọ̀ṣọ́.
Alhamdulillah, dúpẹ́.
Tó ló jẹ́ kí gbogbo wọn rí bá a dẹ̀ mọ̀ pé yóò padà dáa náà ni.
Inshallah, pẹ̀lú ògo Ọlọ́run yóò dáa.
Yóò dáa.
Yóò dáa. Ẹ ṣeun.
Ètò.
Ẹ support Support page wa o.
Ẹ rọra sà.
Ó pe àkáǹtì lókè o.
Kàmí ògùn ọ̀dẹ̀. Àmín.
Ẹ mọ support o.
Ẹ sí yàn.
Ẹ ṣeun. Gbogbo àwa tí à ń sọ̀rọ̀ wípé kí ni wọ́n ń wò tán fi gbé sí i, àbòsí ọ̀rọ̀ náà sì láà sì ń sọ yẹn tòótọ́, àbòsí ni. Bí wọ́n bá ṣe mistake gbéyàn síbi kan tí ì bá ṣe tiẹ̀ àti yọ́ náà ò yẹ kó jẹ́nira dá, kò yẹ kó jẹ́nira. So ká máa sọ pé yẹn kí náà ń wò tán fi gbé sí yẹn, kì í sọ̀rọ̀ rárá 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 ni. Kò síbi tí ò ti lè ṣẹlẹ̀, kò sẹ́ni tí ò lè ṣe mistake bẹ́ẹ̀. Ká máa fọ̀rọ̀ yẹn, ká máa fi tún fọ̀rọ̀ pa àsẹ́yìn mọ́. Ẹ ló.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam. Ẹ ra sà.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tó o.
Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́ o, agbára ọ̀rọ̀.
Àmì blessing pè wá sà.
Ọmọọba Olúṣọlá Ajíbóyè ló ń sọ̀rọ̀ láti Èkó.
Ẹ ra sà.
Ẹ̀dúṣẹ́.
Yes sà.
Àkúyànjú àtò àtò, Ọlọ́run bá wa tó.
Àmín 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 àmín.
Gbogbo àwọn ẹ̀dá èèyàn èṣù bí èèyàn èèyàn bí èṣù. Àlàáfíà wa rú, Ọlọ́run wa yọ wọn bí ayọ̀ jìgá ni.
Àmín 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 àmín.
Lórí ọ̀rọ̀ Dr. Dàpọ̀. Lórí àwé yẹn, ọ̀rẹ́ nìkan kan ní ibi ayé mọ́sálásí tó ti ṣe ìmáàmù ní Abẹ́òkúta. Tó sì ti ní àwọn ọ̀rẹ́ mi yẹn gangan gangan ní mọ́sálásí yẹn wà. Ìjọ tí bọ̀bọ̀ yẹn gbọ́ pé jẹ́ ìmáàmù ní Ògbómọ̀ṣọ́. Ní outcome Ògbómọ̀ṣọ́ yajú lẹ̀. Ìmáàmù pé ilé kúrò ní ibẹ̀ yẹn ní òkúta wà. Láì búra lóko ọlọ́mọ lè kọ̀nẹ́ẹ̀tì kọ́ ẹni yẹn tí conference call kẹ́ ẹ máa gbọ́ nǹkan tẹ́lẹ̀ yẹn sọ. Wọ́n báyìí ó rí fọ́tò rẹ̀ ní ẹ̀yin Ògbómọ̀ṣọ́ ẹ̀yà múra.
Ẹ múra.
Ilé kò bí mi o, wà láì tàlá mo fi títóbi Ọlọ́run bá búra.
Allahu Akbar. Ah ah.
Ọ̀dọ̀ bẹ́ẹ̀ wọ́n wá rí pé àwọn kan wá ń pọ̀n lọ, àwọn tó ń pọ̀n náà ọ̀dà pé tó mi rí bẹ́ẹ̀ nítorí wọn ti ṣe owó tó ń fún wọn. Lórí owó ọba àlù rẹ̀, wọ́n bá kó wọn àti bàbá rẹ̀ lórí ìlú bàbá rẹ̀. Kọ́ tẹ́lẹ̀ gbogbo ìgbà tó kọ́kọ́ dé, ó rò pé bóyá èèyàn gidi ni. Eléyìí ń dúró lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀ ń dúró lórí òdodo. A mọ̀ pé ọ̀hún kan ò fi wà pamọ́ ni, ó fẹ́ fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Ìlú Ògbómọ̀ṣọ́ lè lu.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.